Ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bá a bá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kan tí ò bá jọ ní lójú o, ẹ pọ̀ mọ́ olóńgì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Ẹ̀já tún máa fi eléyìí kí gbogbo àwọn ọmọ Yorùbá tòótọ́ jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwa tó ṣe wípé ìlàkàkà wa ní bò ní ilẹ̀ Yorùbá ò ṣe ní lọ ẹ̀yìn, bó ni a ṣe máa wà nípò aṣíwájú, bó la ṣe máa wà nípò olórí, bó la ṣe máa wà nínú ògo wa, tá a sì máa sọlá nínú iyì àti ẹ̀yẹ wa. Mo kí gbogbo wa kú dédé àsìkò yìí, àsìkò bá a ṣe ń fọkàn tẹ̀lé mi, a kú bá a ṣe ń gbọ́ ìtàn, tá a sì ń fi ọkàn de ìtàn, torí pé àwa tòní, àwa ni olùdábòbò ìtàn àti àṣà wa. Àwọn tọ̀la, ibi táwa bá bá dé náà ni àwọn ó ti gbà. Bí ó ṣe jẹ́ pé àwọn bàbá wa ti àná, ibi tí wọ́n ṣe sílẹ̀ fún wa, iná ni àwa náà ń tẹ̀lé. Ojúpọ̀nà wọn náà ni àwa náà sì bá débi tí a bá dé lónìí. Torí náà ó dọwọ́ èmi àti ìwọ, bó ní ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ ìtàn tí wọn ò sì mọ̀ nípa ìtàn tí wọ́n ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ sábà yí pé ibi tí a bára wa láyé ní òní, a fẹ́ sọ̀rọ̀ káyé ó gbọ́ wa, a sì fẹ́ sọ̀rọ̀ kí wọ́n mọ̀ pé àwa náà ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwa sọ, táwa máa fi ta àbùkù ẹ̀yà kan, àbí ìran kan, ẹ jẹ́ á kíyèsí. Pàápàá kéèyàn máa sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, ó tún wá máa fi ìtàn rẹ̀ tàbùkù ọmọ Yorùbá, ó jẹ́ nǹkan tí kò bá ojú mu. Èèyàn wà nílẹ̀ Yorùbá, ó ń sọ ìtàn nípa Yorùbá, ó sì fi ń tàbùkù ọmọ Yorùbá. Tí a bá gbàgbé, mo rò pé ìjẹta ni ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Mo ti rò pé máa parí ẹ̀ lánàá.
Kí ó tó di pé a lè parí ètò. Níta kíyèsí ni pé network ni, mi rò pé flagging ni gbogbo network ni ẹ̀rí bí bá ṣe ń já sórí network. Bàtà fi upload ètò gan sórí YouTube ní àná, ọwọ́ òru létò láti pa láti kàn bí aago 10 ìlú tá ti parí. Ní tí ó yẹ kó gbà wá ju ìṣẹ́jú 10 péré lọ tá fi máa upload, ọwọ́ òru ìyẹn ló já mọ̀ pé network ni, pé kì í ṣe pé wọ́n ń flag wa. Báyìí ṣe pé wọ́n flag wa náà ní àwọn ọ̀nà Ọlọ́run. Ṣùgbọ́n tí lè tèmi rí ní ìjẹta ni mo rí fídíò yẹn tí Mufti Ìwó tó ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá ń sọ, ó ń sọ nípa Ìlọrin. Òun náà ló mú tọ́píìkì ṣé ìlú ilẹ̀ Yorùbá ní Ìlọrin ní àbílẹ̀ Haúsá. Tọ́píìkì tó múnú Haúsá kan ò pe Ìlọrin nílùú àwọn rí, nígbà wọ́n mọ̀ pé báńdírì àwọn ò tiẹ̀ débẹ̀ wọn. Àwọn Fúlàní tẹ́ ń fèrú gbàbùkún gan, gbogbo àwọn tẹ́ ń sọ̀tàn Ìlọrin gan, tẹ́ ń fẹ́ máa sọ pé Ìlọrin èsì ilẹ̀ Yorùbá, wọn ò mọ inú ẹ̀yà tí wọ́n ó tò Ìlọrin sí. Ẹlòmíì lè wí rándan rándan, nígbà bá sì jáde tá a bá mẹ́rìí wá, wọn ò ní padà wá fèsì pé ẹ̀rí rè ọ̀yá o. Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n ẹ̀sẹ̀ ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ẹ̀ kéwú tó Sheikh Adam Abdullahi Al-Ilory Al-Afriki, ẹ̀ kéwú tó, ẹ̀ gbìyànjú tó, ẹ̀ gbajúmọ̀ tó, ẹ̀ sì tó wá láyọ̀ ọkàn tó. Èèyàn lè ní gbogbo ẹ̀ kọ́ má wàá ní ayọ̀ ọkàn. Gbogbo téèyàn fi ń ròyìn àfáà tó pé pé àwọn àrólé àwọn ànábì Ọlọ́run ni ó pé sára Sheikh Adam. Ó sì kọ tírà. Nínú tírà rẹ̀ náà ló ti sọ yí pé tó Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o, Ìlọrin o, Ládẹrin ló tẹ̀, ó sì dárúkọ rẹ̀, ó sì já mọ̀ pé Àfọ̀njá o, òní baálẹ̀ Ìlọrin, òní baálẹ̀ Ìlọrin kẹrin. Bí Emir Abdulsalami sì jẹ́ baálẹ̀ Ìlọrin karùn-ún, òní baálẹ̀ Ìlọrin kẹrin. Ìwọ́n bá wọ̀dọ̀ àwọn ìdílé Álímì, wọn ò ní ka àwọn yun àtòrí Abdulsalami, wọn ò ti bẹ̀rẹ̀ sí ní máa gbé. Kò wá ní yé àwọn ọmọ ìsìn iná kọfí ń dàtàn rú. Kò ní yé àwọn ọmọ ìsìn yìí pé nílùú tá a wà táwọn ọ̀ràn àwọn tó ti ń jẹ baálẹ̀ ń bẹ tẹ́lẹ̀ ń bẹ, nígbà táwọn òpònú mi ọ̀bà máa wí mọ̀ jọba rí Ìlọrin, kò sẹ́ni tó sọ fún yín pé wọ́n jọba rí, baálẹ̀ la pè é, baálẹ̀ là ń jẹ́ Ìlọrin tàbá yín Ìlọrin. Àbí emir náà jọba, emir kankan ò sì jọba rí Ìlọrin, baálẹ̀ náà làwọn emir. Toróyè emir equivalent to baálẹ̀, torí àwọn emir máa ń bẹ lábẹ́ sultan ni, àwọn sultan náà sì tó ń bẹ lábẹ́ khalifa, torí gbogbo ẹ̀ ló yé, kò sí tó rújú ń bẹ̀. Báwa náà sì láwọn ọba ńlá, aláwọn ọba tó níyà adé, àwọn ọba tó lè dádé onílẹ̀kẹ̀, a sì láwọn ọba tí ò lè dádé onílẹ̀kẹ̀, kó tó wá ka àwọn baálẹ̀. Àwọn baálẹ̀ kangan tó ń bẹ tó ń tún great tó máa ń lo àmì jìgì. Torí náà ẹja gbọ́yé. Ọ̀rọ̀ wa ń ṣẹlẹ̀, àwa rí i pé Mufti Ìwó wọ́n ń jáde, kìí ṣègbà àkọ́kọ́ nì. Ẹkú ti mọ̀ nígbà wọ́n fẹ́ rohun tí èsì tiẹ̀ mọ́, táwọn èèyàn pè mí, mo jáde, mo ṣètò. Nígbà wọ́n gbẹ́ nìkan wá ń gbà yàn tọ́kì lẹ́ni tí wá báyìí báyìí báyìí, mo ṣàlàyé. Ṣùgbọ́n kéèyàn wá máa fi tí ó mọ̀ ba ìtàn wa jẹ́, kó tún wá máa sọ òròdì síran rẹ̀, ó yẹ kí a pèrú ẹni bẹ́ẹ̀ ká fún lágbo tán. Àwa tá a wá ń comment lórí ètò mi, ẹ jọ̀ọ́, ibi èsè ètò ilé ẹ̀kọ́ ni bí ìtàn Yorùbá, ilé ẹ̀kọ́ ni. Ẹ má jà bu ẹnì kankan, ẹ má sì jà pẹ́ ẹnì kankan lóko. A lè fi èrò wa hàn, ṣùgbọ́n àwọn comment ibú wọ́n mọ̀ pé a máa yọ wá, a máa block wa. Tí ẹ bá ń bú mi, ẹ fi wọ́n lẹ̀, èébú òṣó lára, ẹ fi wọ́n lẹ̀. Tẹ́ ẹ bá lè dá wọn lóhùn, ẹ dá wọn lóhùn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí wọ́n ṣe kọ́ àwọn nù, ìsìláàmù tiwọn nù, ìsìláàmù tèmi ló ní kórìí tèmi ó pé bẹ́ẹ̀ mi ṣe bá lọ́wọ́ àwọn dáàdì mi, báwọn ṣe bá lọ́wọ́ àwọn dáàdì tiwọn nù. Torí náà ẹ jẹ́ àjọ máa fi làákàyè bá wa lọ. Ẹ má jẹ́ gbogbo àmọ́ fèsì fún ẹ kò á ní jálè mọ́ kẹ́kọ̀ọ́ tá a fẹ́ kọ́. Ẹ jẹ́ àwòbó láti gbé ọ̀rọ̀ tí wà sí wa.
Gbogbo rẹ̀ ju 200 years lọ ní ABD. Lẹ́yìn ABC tí àwọn òyìnbó ti rọ́wọ́ mú náà ti wá yọ ABD. Yorùbá ò mọ nǹkan kọ̀kọ̀ mọ nǹkan ká tó ń lọ afẹ́ méjì. Wọ́n yọ láàrin, wọ́n yọ ní ìgbà táwọn colonial master dé ni. We are in 2000. Àwọn colonial master sì dé ní 18.
Ẹ̀jẹ̀ tó gbẹ̀yìn jẹ, mo fẹ́ ká
1800.
Mo fẹ́ kọ́ mufti lẹ́kọ̀ọ́ dáadáa nípa ẹni tí ó mọ̀.
So gbogbo rẹ̀ ju Ògúnlákàyé lè sọ ọmọ Èkìtì ni, kì í sọ ọmọ Ọ̀ṣun State ń bí, kì í sọ ọmọ Ọ̀yọ́. Ẹ sì mú ẹsọ di òòṣà Yorùbá. Ẹ wá nípìnlẹ̀ tí a ní òòṣà ibi tẹ́ ẹ yàbá àjòjì lẹ́yìn náà. Islam kì í ṣàjòjì torí pé 700 ọdún, 700 ọdún tí Islam ti wà káàkiri ibi tó wà, kódà tó ti wà ní Áfíríkà yìí. Lẹ́yìn 700 ọdún yẹn iná ni Yorùbá tó ń jẹ́ Yorùbá ní Oòduà tó wá tẹ̀lé Yorùbá dó kẹ́tọ́ wa máa pàtàn fa ìtàn eégún ṣé Yorùbá.
Lẹ́yìn 700 ọdún tí Islam ti wà, tá bá wo ìjírá tá wà, ìjírá 14, 1400 years ni, kì í tí wọ 1500 years. Yẹn ni pé lẹ́yìn 700 ọdún ẹni Yorùbá tó wà. Mo ti ṣàlàyé èèyàn torí pé àìkàwé, àìdẹ̀rìn máwọn ọ̀jọ̀gbọ́n. Nínú àwọn èèyàn tó kàwé, nínú àwọn one of our best professor láyé tó kàwé ẹni Professor Basiu Aremu. Ọmọ wo ni Professor Basiu Aremu? Ọmọ ìlú wo ni tó kàwé, tó gbọ́n? Ó wà lára àwọn tí wọ́n lọ ń sojú United Nations, tí wọ́n pè táwọn United Nations pè sí ìpàdé àgbáyé pé gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé, àwọn èèyàn ńláńlá láyé tí wọ́n pè. Tẹ bá sì rí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí, àmọ́ ìwé nù mufti, torí mufti bá ti sọ̀rọ̀ kan, ẹ lọ gọ́gù rẹ̀. Mufti, ẹ̀yin náà ẹ lọ gúgú ẹ̀, ẹ lọ wo Professor Basiu Aremu. Tá bá wá súnmọ́ àwọn tó kàwé, àwọn tọpọlọ wọn pé á mọ nǹkan. Ìtàn wa, àṣà wa, ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, 3,000 ọdún ti lọ lórí rẹ̀. Mo ti sọ, Ilé Ifẹ̀ ti ń bẹ ṣáájú ká tó bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ilé Ifẹ̀ ti ń bẹ ṣáájú ká tó bí Jesus Christ. Ilé Ifẹ̀ ti ń bẹ. Ọlọ́run dẹ̀ sọ nínú Àlùkùránì pé kò sórílẹ̀ kan tó wọ̀n ráwọn òjíṣẹ́ sí. Gbogbo ìwádìí tọ́pọ̀lọpọ̀ àwọn ọlọ́gbọ́n ń ṣe, àwọn onímọ̀ ṣe, wọ́n ń gbà yí pé Ọ̀rúnmìlà òjíṣẹ́ kan ni. Ẹnu ibi tí àwọn èèyàn ti ń sì í gbé sọ́rúnmìlà ni, ṣé Ifá ni? Èwo ni orúkọ? Èwo lorúkọ ẹ̀sìn? Èwo lorúkọ ohun èlò? Ọ̀pọ̀lọpọ̀ àwọn mímọ̀ ń fa nǹkan mọ́ra. Gbogbo orílẹ̀-èdè ni. Tẹ́ dọ́dọ̀ àwọn aládìísì, ìnìmọ̀ tẹ́ dọ́dọ̀ àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tá à ń tẹ̀lé lójúpọ̀nà Ìsìláàmù, wọn a máa ṣe yapa lórí nǹkan. Láìpẹ́ náà la rí tí àfàwà kan jáde tó ní à ìjírà ànábì kì í ṣe ní oṣù Muharram. Táwọn àáfàá bá jọ bẹ̀rẹ̀ sí ní bára wọn fún kálukú náà mọ̀ mẹ́rin wá ni. Kò síbi títàn yìí tó yapa ẹnu yìí sí, kò síbi tí èsì. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ti wá lọ. Herodotus dẹ̀ sọ nípa Ilé Ifẹ̀. Mo ti sọ lánàá gbogbo bí Ọ̀rúnmìlà ṣe máa ń da Ifá káàkiri lọ káàkiri. Ń ló jẹ́ pé ní Nàìjíríà lónìí, nítẹ̀yìn ọ̀mọ́ tá a bá sọ̀rọ̀ pé ẹlẹ́sìn ìbílẹ̀, ẹlẹ́sìn ìbílẹ̀, United Nations, UNESCO, àjọ àgbáyé ní Nàìjíríà lónìí, lẹ́yìn ẹ̀sìn Islam and Christianity, Ifá ni wọ́n tó recognize ní Nàìjíríà. Ìlọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ń ṣe lẹ́dẹ̀ẹ́dẹ́, tọ́lọ́pàá bá gbé tó bá di wàhálà, ẹ mọ̀ pé ẹ jẹ̀bi. Tẹ́ ẹ bá mọ̀ kẹ́kẹ́ lọ béèrè. Ifá ìní nínú gbogbo ẹ̀sìn ìbílẹ̀ ta nílẹ̀ Yorùbá lé ní 50, ó lé ní 50, bẹ̀tí Ifá ni wọ́n recognize, torí pé àwọn òyìnbó wọ́n ṣiṣẹ́ ìwádìí jìnnà lórí ọdún tí Ifá ti ń bọ̀. Wọ́n ṣiṣẹ́ ìwádìí jìnnà lórí ẹ̀ pé ọdún wo ni Ifá ti ń bọ̀, níbo ló dé dúró. Wọ́n ṣiṣẹ́ ìwádìí tẹ́lẹ̀ sì ń fi wọ́n lọ́kàn balẹ̀ tààràtààrà pé àkíní ti pẹ́ lóòótọ́. Ṣùgbọ́n nígbà tá a bá ṣèwádìí, tá a mọ̀ tó ṣe pé Ètiwa náà sáà ni ìlà fẹ́ gbọ́, tiwa náà ni. Sheikh Adam Abdullahi Al-Ilory, bàbá wa tí ń dá ilé ẹ̀kọ́ mọ́ríkà sílẹ̀, bí bàbá ṣe jẹ́ oníkéwú tí wọ́n kéwú tààràtààrà tó, bàbá wọn tó mú ìwé, wọ́n wo gbogbo ìtàn, kí làwọn ọ̀jọ̀gbọ́n eléyìí sọ, kí làwọn eléyìí sọ, kí leléyìí sọ, gbogbo ẹ̀ wọ́n kó pọ̀. Ẹni tẹ̀síìrì mọ́ríkàsì fi yàtọ̀ ńgbà náà gbà wọ́n bẹ́ẹ̀ ní gbogbo tẹ̀síìrì tá à ń ṣe ńlẹ̀ Yorùbá, gbogbo tẹ̀síìrì ilẹ̀ Yorùbá, Àlùkùránì náà lásà gbájúmọ́ àti tẹ̀síìrì rẹ̀ táwọn kan bá wa tú iná làá máa gbájúmọ́. Bàbá wa wáyé Àlùkùránì, wọ́n wá wo ọ̀rọ̀ tó bá bá mu dáadáa nínú àwọn onísáyẹ́ǹsì ni o, àbáwọn onítàn ni o. Kì í ṣe pé àwọn èèyàn kàn ń sọ̀rọ̀ lásán pẹ̀lú ìròrí, pẹ̀lú làákàyè tó ga ni. Ẹ wá dáhùn, láti ìgbà tí Sheikh Adam ti lọ, ẹ múrú ẹgbẹ́ irú ẹ̀ wá, ẹ mú wá, ẹ mú kan rú ẹ̀ jáde pé láti ìgbà tí Sheikh Adam ti lọ, kan tá a tó rí ni o, kó wá ń ṣe bó ṣe mọ ni, kó wá ń ṣe bó ṣe mọ ni. Ádámù pẹ̀lú mọ̀, kì í ṣe bá a fẹ́ sọ̀tọ̀. Ẹ wá lọ wo gbogbo ìtàn tí Sheikh Adam bá ń sọ pátápátá, kò sí ní tí ò fi promote ilẹ̀ Yorùbá tí Sheikh Adam fi rírí kulẹ̀ Yorùbá. Ibi táwọn ròyìnròyìn bá ń bẹ́ẹ̀, bàbá máa ń challenge àwọn professor ni. Ẹ wo eléyìí, ẹ wo eléyìí, ṣé tàn lélẹ̀, ẹ̀yin náà tẹ̀sí bá wọn bọ́wọ́ lólè ẹ̀rí ni. Bàbá ń challenge wọn. Ní sì ń jẹ́ kò sì sí láì fi ń bi kéèyàn criticize pé nítorí ọkọ̀ ń bolo ti rẹ́ẹ̀rí rẹ̀ bó lè lè ti rí, àwọn mímú ó sì wá jọ jókòó wọ́n jọ wò. Gbọ́n kí nǹkan ṣe pé ká wá máa la ẹnu torí pa fẹ́ káròyìn ọ̀tà. Kìí ṣe ọ̀rọ̀ tó bá ti dórí social media, kìí ṣe pé mo jókòó mò ń bá àwọn ìjọ mi tàwọn nǹkan ni mò ń bá sọ̀rọ̀. Gbogbo ayé ló fẹ́ rí, wọ́n sì fẹ́ rí èsì rẹ̀. Tèmi náà bá ń sọ̀tàn nísìnyí bí mo ṣe ń sọ ìtàn, tí ìbá ṣe pé à ń ṣèwádìí dáadáa nítorí tá à ń ṣe, àwọn èèyàn ó jáde ń bolo ti rẹ́rìí. Nígbà mo sọ̀rọ̀ kan táwọn kan tẹ́nìkan lọ torí ẹ̀, ó torí ẹ̀ lọ wọ stúdíò, mo ní à, ó sì fẹ́ fi bó ṣe mọ ayé. Ó torí ẹ̀ nígbà mo dẹ̀ mú gbogbo ẹ̀rí wá, èmi ò tí ì rẹ́ nìkan kan. Àwọn tọ́rọ̀ kàn gan sọ pé tí mo sọ ò rí bẹ́ẹ̀. Agbọ̀rọ̀ ẹ̀pọ̀ bá agbọ̀rọ̀ dùn lọ̀rọ̀ ń dùn lórí tó mọ̀ wọ̀n mọ̀ tèmi mọ̀ táwọn tọ́rọ̀ sì kàn mọ̀. Ṣùgbọ́n mo á rí i pé ẹni tọ́lọ́run bá fi iṣẹ́ rán ó yàtọ̀ sẹ́ni tó ń jíṣẹ́ ara rẹ̀. Ìtàn wù mí, mo fẹ́ fi máa méèkì owó, ó yàtọ̀ sí pé mo fẹ́ jẹ́ olùwádìí ìjìnlẹ̀. Ẹ̀rọ olùwádìí ìjìnlẹ̀ kankan máa dùn àwọn owó kan kiri. Ìjà máa gbọ́ náà sí.
Gbé ó gbégún. Ẹ̀yin ẹni ẹ̀yin yẹn wa, nǹkan ẹlẹ́ẹ̀karùn-ún ta ní láti wò nínú pọ́ìntì Yorùbá ni pé àwọn nǹkan wo ni Yorùbá fi kalẹ̀ tá a lè fi continue life.
Kó tó di pé ẹ máa lọ jìnnà torí ọ̀rọ̀ pọ̀ kí n mú lẹ́yọ̀ kankan. Àwọn nǹkan wo ni Yorùbá fi kalẹ̀ tá a fi lè continue life? Lára ẹ̀ ní Ifá, Ifá olókun. Yorùbá fi ń continue life wọn. Ó lè má hàn sí wọ̀ torí gbà tó mọ̀ sórí Ifá láyé, ibi jẹ́ gbé Ifá sí láyé. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, gbogbo àwọn alágbára ayé, wọ́n gbé Ifá gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí. Tí dé Amẹ́ríkà, tí dé Russia, everywhere including Arab country, torí kò hàn sẹ́yìn, ṣùgbọ́n mo gbé mi. Wọ́n ibi tí wọ́n gbé Ifá dé. Ibi táwa fi Ifá continue ayé wa dé, iná làwa fi ní Google Map. Tẹ́ ẹ bá wo àwọn ibi tẹ́ ìjọ wo ni mò ń bá ìsọ máa fẹ́ wọlé wa ní Mọ́tàlá lókè àdú. Ọkàn ìgbé wa lílé bàbá mi rèé o, gbogbo títì wa tó gbé tẹ́ bá ti ń bọ̀ báyìí bẹ́ẹ̀ ṣe mọ́ rí báyìí ilé wa wọ́n tẹ̀ tó tó update àtọ̀ sí ti tẹ́lẹ̀. Torí complex tá a kọ́ síbi ẹ̀gbẹ́ mọ́sálásí kò sí ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ẹ̀sẹ̀ gbé sí ni. Bí ìmọ̀ ìjìnlẹ̀ ṣe ń nù. Tá a bá fẹ́ kírun, compass ń bẹ lórí fóònù wa tá a wò. Gbogbo ẹ̀ náà bẹ̀rẹ̀ láti ara àwọn nǹkan tí wọ́n bá ń pe Ọ̀ràngún Iléèlà, Ògbómọ̀nà, Ògbómọ̀nà ó di Ìgbómìnà. Ẹnikíní compass tí wọ́n gbélé lọ́wọ́ ẹ máa ń yí. Tẹ́ ẹ bá ti ráwọn kíní abẹ́ alágẹmọ Wọ́n máa gbé lọ́wọ́ àwọn onífàmì náà máa lò ó. Tó sì pé kínní yẹn máa ń ya àwọn òríjínà rẹ̀ ń bẹ, yóò lè sọ ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀nà ibi tí bá ń lọ máa tọ́ wọn sọ́nà. A ní a fi continue life wa, àwọn òyìnbó bá wa tẹ́wọ́ gbà. Bákan náà tá a fi lè continue life wa tí Yorùbá ní mufti aró oko, tí Yorùbá ní ọkọ́ àti àdá tá a fi ń roko. Dòní olónìí àwọn àgbẹ̀dẹ Ògún, àwọn ni wọ́n ń rọ ọkọ́. Gbogbo ọkọ́ tá a bá rọ, shovel àwọn òyìnbó ń ṣe, kò ṣeé kọ ebè. Ọkọ́ tí wá ṣe é kọ ebè. Ọkọ́ tá a bá rọ ní bẹ̀rẹ̀ làwọn èèyàn máa ń rà. Gbogbo àwọn yẹn, ọkọ́ yóò dúró dáadáa, yóò tíìkì dáadáa, a sì ń kọ̀ntínú rẹ̀. Tó sì pé ńlá fi ń jẹun. Láìsí ọkọ́ àti àdá, ò lè rí dẹ́ẹ̀kú dẹ́ẹ̀kú bó ṣe rí mufti. Ara nǹkan tí Yorùbá ní tá a fi ń kọ̀ntínú láìfún wa nù. Símbọ̀ tí ń bẹ lára aṣọ mi, ara nǹkan tí Yorùbá ní tá a fi ń kọ̀ntínú láìfún wa bọ̀ nù. Èyí ló sì gbé Tinubu débi tó dé. Símbọ̀ ní bẹ̀m̀bí fìlà rẹ̀, ọ̀rọ̀ sì pọ̀ lórí rẹ̀ torí pé ibà mi ò Ọ̀rúnmìlà, àwọn ni wọ́n ní. Àwọn èèyàn sàn bí mi, ààrẹ tú fún wa, ààrẹ tú fún wa, èyí tí ì tú bí n bá sì tú ń gbowó rẹ̀ lọ́wọ́ yín, torí irú àwọn múfútí báyìí wọ́n ń gbọ́rọ̀ wa, àwọn náà sì lọ ń lò ó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Yorùbá ní. Bẹ́ẹ̀ náà la sọ fún un. Aránmọ̀lásọ Ìsẹ́yìn òun sọ, aránmọ̀lásọ Ìsẹ́yìn ni òun sọ, Ìsẹ́yìn ni òun sọ, Ìsẹ́yìn ló ń hun aṣọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa máa ń wò pé Ìsẹ́yìn ni òun sọ, pé Ìsẹ́yìn hun òun aṣọ, bẹ̀tì Ìsẹ́yìn ni òun sọ pé àwọn ni wọ́n ń hun aṣọ. Aṣọ òfì wa ń bẹ, à ń kọ̀ntínú rẹ̀ dòní. Tó bá dìgbà ìyàwó, á mú ìpèlé, á mú gèlè yọ yẹ wá, á mú fìlà yọ yẹ wá, á wòfì yọ yẹ wá. Tó bá dìgbà aṣọ àdìrẹ, béèyàn bá dé Abẹ́òkúta yọ kan sára sọ́lọ́run. Ara nǹkan tá à ń kọ̀ǹtínú inú àṣà dáadáa nu. Mufti ò rí gbogbo eléyìí, òun ò tí ì kéwú débẹ̀, kéwú rẹ̀ ò rí, kò rí gbogbo eléyìí.
Torí àpèjúwe ní ìsìn, ìgbà táwọn onímùsùlùmí dé, a mú béèyàn ṣe kọ, béèyàn ṣe kà wá kí oní ABC Christian ò tó dé, tó sì jẹ́ pé òun gangan ní ìpìlẹ̀ tó lágbára jù. Bá a ṣe kọ, bá a ṣe kà, gbogbo ẹni tí bá ń bẹ láyè tí ọba máa kọ, tí ọba máa kà, kò gbọ́dọ̀ sọ̀tàn.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀, Gbẹ́nu ẹ sọ̀rọ̀, ó sì ń sọ̀rọ̀, ó sì tún búra rẹ̀.
Wọ́n sọ pé ta ló kọ́?
Gbẹ́nu ẹ sọ̀rọ̀, gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, gbẹ́nu ẹ sọ̀rọ̀, ó sì tún búra rẹ̀. Ó ti ń sọ fún wa yí pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ipa àgbọ́dọ̀ gbọ́n tí ń wínú, wọ́ fúnra rẹ̀ ti kọ̀ndẹ́mù ànábì. Nàbí ìlìhùmí ìkọlẹ̀ pé ànábì fún wa, ànábì ọ̀mọ́ kọ kọ̀mọ́ kà, so that's mean pé àgbọ́dọ̀ gbọ́n tànábì bá ń sọ. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń sọ ìtàn, wọn èyí mọ̀ kọ, wọn èyí mọ̀ kà, wọ́n sì mọ̀ há ìtàn sórí. Ẹgbẹ́ látàárọ̀ láti apá kẹrin ní ìsìnkú mo kọ tí mò ń sọ́lẹ̀, mò ń mú jáde ni. Ìmọ̀ yóò ti ń bẹ lóòótọ́, èmi lè kọ, èmi lè kà níwọ̀nba tèmi. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn òpìtàn jọ̀hún, àwọn onífá, wọ́n máa ń há gbogbo fá sórí. Nígbà àlùkùránì náà dé, ìhà àlùkùránì sórí ló fi bẹ̀rẹ̀, kìí ṣe pé kíkọ, kìí ṣe pé kíkọ lẹ̀. Ìwọ mufti gan lárúbáwá tí wọ́n fi kọ àlùkùránì ilẹ̀, ò lè kà á. Tí wọ́n bá gbé fún ò lè ké, ò lè ké, ò lè rí ké. Àwa dìfẹ́lọ́pù lárúbáwá tó wá débi pé ìta wa ń lò kẹ́hìn tó jẹ́ modern one tá à ń lò ìní, tó ṣe pé eléyìí ló wá wà easier jù nínú gbogbo ẹ̀, ó sì níye ọdún, oríṣiríṣi ọ̀nà ọlọ́wọ́ gbogbo ẹ̀, tó ṣe pé gbogbo oyún àwọn ọmọ mélòó ló tẹ̀lé ka tírà ọlọ́wọ́ ètò àwọn bàbá tó bí àwa tí wọ́n fi kéwú tó wá da irú àwọn eléyìí. Nígbà àwọn eléyìí dé, díẹ̀díẹ̀ làwọn bàbá yẹn ni wọ́n tó ń change sí i.
Ṣùgbọ́n tí wọ́n fi kọ Kùránì nígbà yá ànábì tí wọ́n ń kọ́ lẹ̀ tí wọ́n kọ́ kó jọ, ó lójú àáfàá tí ó kì láyé lónìí. Ní Yorùbá àáfàá kan tó lè ké Nàìjíríà, àáfàá tó bá sì lóun lè ké nílẹ̀ Yorùbá yìí kó jáde. Àwọn á sì lọ àwọn library, ó ń bẹ ní Russia library, ojú ẹsẹ̀ ní ti pa àwọn èèyàn mi, ọyẹ bá mi send ẹ̀. Ó ń bẹ ní Turkey, ó ń bẹ ní Amẹ́ríkà, ó ń bẹ ní London, ọyẹ send ẹ̀ wájú wọn wá kí fún wa kárí. Torí wípé kí ni, bíi símbọ̀ ni, bíi símbọ̀ ni ló ṣe rí. Kéèyàn wá ní ẹni tí ó bá ti kàwé kò lè rí tàn sọ, àbẹ tí ó bá ti ké kò lè rí tàn sọ, kò ní burúburú kọ́ mọ́ ọmọdé bàbá rẹ̀ mọ̀. Tẹ́jọ́ ń gbélé, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí.
Islam látọjú ayé ànábì wọ́n ti ń kọ Kùránì. Ifá Ọ̀rúnmìlà, Ògúnláka yóò mọ ABC, wọn ò mọ ABD. Lára ABC
torí wípé o ò ní mọ̀ ẹ̀jẹ̀ ǹjẹ́ ó land, o ò ní mọ̀ ni.
Èbó lẹ́yìn ìgbà tí èbò dé ní tó tí ń tọ́ka sí pé ABD Yorùbá kì í pọ́gọ́rùn ọdún 2. Wọ́n yọ láàrin, wọ́n yọ ní ìgbà táwọn colonial master dé ni. We are in 2000. Àwọn colonial master sì dé ní 18 1000.
Ìwò ò ní mọ̀, kò sì súnmọ́ àwọn tó nímọ̀. Ò nímọ̀, ò sì súnmọ́ àwọn tó nímọ̀. Gbogbo tẹ bá lọ Lárúbáwá ni mo fi má pèjúwe wá wípé àwọn Lárúbáwá tí wọ́n fi kọ Alukurani àkọ́kọ́ kalẹ̀, kò sáwọn tó lè ké mọ́ láyé lónìí, sáwọn tó lè kérú ẹ̀ mọ́ láyé lónìí. Mò ń bọ̀, mò ń bọ̀, kò sáwọn tó lè kérú ẹ̀ mọ́. Ẹ jẹ́ n wo. Ọpẹ́ pé rútà là ń lò, bàbá ti máa disturb wa lórí program. Bíi símbọ̀ ká mú nǹkan wípé ẹsẹ̀ aláǹgbá tá a bá mú, àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n kírètì ẹ̀. Orí ejò tá a bá mú mẹ́sà aláǹgbá, ó ní tí ń tọ́ka sí. Ọwọ́ eku tá a bá mú mọ́ ojú ejò, ó ní tó ń tọ́ka sí. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní fi yọ àwọn nǹkan tá a fi kírètì alif batasa. Alif batasa wa tòní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí níjọ́un. Ó sì nígbà tí wọ́n dìfẹ́lọ́pù dáadáa débi tá a wá dé lónìí. Ó nígbà tó dìfẹ́lọ́pù tá a fi wá débi tá a dé. Kìí ṣe péjọ kan náà ni mo rí ọ̀yá mi Kẹ́hìndé Andrew, kìí ṣe péjọ kan náà ni ó débẹ̀. Irú ẹ̀ náà làwọn àti ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàfí tó ń bẹ nínú kéwú, ó níye ìgbà tí wọ́n kó gbogbo ẹ̀ jọ. Ìmọ̀ sọ ọ̀rọ̀ ní ṣáájú ká tó wá sí pé àmọ́ kọ nǹkan, á lè ka nǹkan. Sísọ ọ̀rọ̀ ṣáájú, kíkọ ní ó tẹ̀lé, kíkà ní ó tẹ̀lé. A bá fẹ́ kọ́ èèyàn náà, á kọ́kọ́ kọ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀, á sì kọ́ bí ẹ ṣe ń kọ nǹkan, á máa fọwọ́ ẹ̀ kọ nǹkan. Nígbà náà bá ti ń kọ lónà ò lè kà. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n ṣé lọ́dọ̀ tiwa náà, àwọn ọmọ Yorùbá, ìjà nímọ̀ written and reading knowledge before Christianity àti Islam tó dé, àbá ni bí Mufti Ìwó ṣe sọ. A ní. Tá a bá lọ sí Ilé Ifẹ̀, Ẹ̀là Olúorogbo oníwèé àkọ́kọ́, onígègé ni wọ́n ń pè pé ó mọ ìwé kọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn professor of history, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀ ìjìnlẹ̀ kárí ayé láwọn òyìnbó àtàwọn èèyàn wa dúdú, wọ́n gbà yí pé Ilé Ifẹ̀ ti wà lára àwọn ìran tó ti lè kọ́ tí wọ́n ti lè kàrí. Bó o ló ṣe parẹ́ kò yé wa. Ṣùgbọ́n ọṣẹ́ a máa ṣe àwọn orílẹ̀-èdè, ọṣẹ́ a máa ṣe ìlú nígbà tí àwọn kan bá já lunú ilẹ̀ wọn, àbí nígbà tí àwọn gan bá fi ọ̀tẹ̀ fọ́ra wọn. Irú èyí tó ṣẹlẹ̀ ní Kano nígbà àwọn Fúlàní gbàbẹ̀, yunifásitì tó tóbi tó ń bẹ ní Kano tó jẹ́ ti Mùsùlùmí, Ìtàn bẹ́ẹ̀nbẹ́ẹ̀, gbogbo àwọn àfáà tó ti gbá, àwọn tó ti gba Islam tó jẹ́ ìran Yorùbá, gbogbo àwọn èèyàn káàkiri wọ́n lọ bẹ̀, gbogbo ìtàn wọ́n kọ sínú tí a gbogbo ìtàn Kánò, gbogbo ẹ̀ wọ́n kọ. Àwọn Fúlàní tó gbà ló wọ́n rí i pé tẹ́lẹ̀ bá ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n mọ̀ rí nǹkan dé bá, wọ́n sì dáná sun. Kì í ṣe pé wọ́n wá dáná sun ilé ẹ̀kọ́ nìkan, téèyàn mọ́ gbogbo àwọn àfáà wọn pé ní tó ń bẹ lórí wọn, wọn ò tó lè rí kójọ, wọ́n dáná sun gbogbo wọn láwọn Fúlàní. Àwọn ọ̀nà tí mufti ń bìjà nù, wọ́n pa gbogbo àwọn àfáà Kánò yẹn pakúpa. Wọ́n sì ṣe wọ Bùrọ̀nù, káwọn Bùrọ̀nù kí wọ́n tó sá fún wọn, káwọn Bùrọ̀nù tó retaliate, kí wọ́n tó lé wọn dànù. Ṣé ìsìláàmù nù? Bùrọ̀nù sì ti ń ṣe ìsìláàmù nígbà tí wọ́n ti bí bàbá bàbá Usman Dan Fodio. Ara nǹkan tí wọ́n fi ní kí wọ́n yọ history kúrò nù tí wọ́n fẹ́ kẹ́ ẹ rí wípé ẹranko lọ́pọ̀ nù gbogbo yín, tí wọ́n fẹ́ kẹ́ ẹ rí nù pé ẹranko ní yín. Èyí tẹ́ ń bìjà Fúlàní, ṣé Fúlàní ló mú Islam wọlé Yorùbá? Òkè Súnà, Òkè Súnà, wọn ò ní sọ fún yín débi pé àwọn àfọ Òkè Súnà gan, àwọn Fúlàní kún tí wọ́n gbé ẹ̀sìn wọn sá fún pé àwọn ilé máa ba nǹkan jẹ́ ni. Àbí gbogbo àwọn àfọ Òkè Súnà, àwọn Sọlágbẹrú, gbogbo àwọn yẹn náà, ìtàn tí wọ́n gbọ́, gbogbo tí wọ́n ti ń bá bọ̀ tipẹ́ àtàwọn tíra wọn, wọ́n pa wọ́n, wọ́n dáná sókè Súnà náà ni láwọn Fúlàní. Ìran Fúlàní jẹ́ bí ìran rẹ̀. Ẹ wá sọ fún mi o, Abdulsalami, ẹ wá sọ pé ṣé yọ wà lìjẹ́ náà ni o àbíná ní ọwọ́ àáfà kọ́ jáde kọ́ wá sọ. Mo kú ti bè láti ọjọ́ ẹ̀ tí ì jáde tó pa gbogbo àwọn mùsùlùmí tí ń bẹ lókè Súnà, kò ṣàyàfi láàrin àwọn ìyàwó wọn tó jẹ́ mùsùlùmí, láàrin àwọn ọmọ wọn tó àfẹ́ tí ò sí lókè Súnà wọn ò pa. Wọ́n pa gbogbo àwọn Sọlágbẹrú àti Abubakar Sọlágbẹrú àti gbogbo àwọn èèyàn wọn. Ẹ wá gba, ẹ wá torí pé kí ni wọ́n yẹn ṣe Fúlàní. Bòròró, àwọn bòròró tí wọ́n ń já àwọn tí wọ́n máa ń dẹran, kèfèrí ni wọ́n lọ́pọ̀ jù nínú wọn tí wọ́n ń ṣe mùsùlùmí. Ẹ lè rí kí Fúlàní ọba wọn jàre, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí nǹkan torí gbà tó bá ti di wàhálà, àwọn náà ni wọ́n ń kún wọn lọ́wọ́, àwọn wọn lọ́ máa ń pè é wà. Àwọn kèfèrí àwọn Fúlàní sì nu. Ẹ wá ráwọn èèyàn tiwa tán jẹ́ lẹ́sìn ìbílẹ̀, wèrè kan wà lórí òun ti dàrú náà wàá máa fẹnu àbùkù kan tó jẹ́ràn wa. Ẹ wá ń dá wàhálà alẹ̀ tí òfin sì ń bẹ lórílẹ̀‐èdè, òfin ìlú ń bẹ, òfin orílẹ̀‐èdè ń bẹ, òfin ìpínlẹ̀ ń bẹ, òfin ìjọba ìbílẹ̀ ń bẹ pé kẹ́lẹ́sìn kẹ́sìn ò sin ẹ̀sìn rẹ̀. Ọba kan ò sì lẹ́tọ̀ọ́ láti wá máa jáde láti máa condemn ẹ̀sìn kan torí pé sàtífíkẹ́tì tẹ́ bá gbé lọ́ba lọ́wọ́ ẹ lọ bèèrè, ó lè má fẹ́ fi hàn yín o, ẹni wọ́n fún photocopy rẹ̀, ẹ wo tíjọba kọ sí i lórí sàtífíkẹ́tì tẹ́ gbé lọ́ba lọ́wọ́. Níwọ̀n ìgbà tẹ́lẹ́sìn ìbílẹ̀ ọba ti kọlu àwa mùsùlùmí, káwa mùsùlùmí náà máa lọ tiwa jẹ́jẹ́, kìrìsìtẹ́nì ó máa lọ tiẹ̀ jẹ́jẹ́. Ìjọ lọ́wọ́ á di pé àfa wa ń sọ̀rọ̀, bá sọ̀rọ̀ lọ yọmọ ń dakọ̀ àwọn kírísítẹ́nì ń promote nísẹ́yìn àti kírísítẹ́nì náà jọ rẹ́. Ṣèbí ńgbà àbòsí bá fẹ́ pa gbogbo wa pọ̀ náà la máa ń mọ̀ pé kírísítẹ́nì, ṣé kírísítẹ́nì àti mùsùlùmí gan náà fẹ́ ríra wọn? Ẹ máa tanra yín. Àwọn kírísítẹ́nì kan àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kan wọ́n ń lias, wọ́n ń gbógun ti Islam. Àwọn mùsùlùmí kan àtàwọn kírísítẹ́nì kan àwọn náà tó ń lias, wọ́n ń gbógun ti ẹlẹ́sìn ìbílẹ̀. Ṣé wàá rí pórí yín ò pé? Àwa ní ronú ara wa. Níbi tó ń lé méjì bá sì ti ń jà, àlejò ní òlùlẹ̀ wọn kẹ́yìn. Ẹ máa bá ara yín jà káwọn Fúlàní ọmọ ẹfẹ́ lálọ, wọ́n máa kó sí yín láàrin. Ẹ torí àkúnjẹ, ẹ torí àkúnjẹ. Àìmọye àwọn èèyàn wá ńláńláńlá tí wọ́n gbọ̀nà ọ̀dọ̀ Fúlàní lọ tí wọ́n sì jẹ́ nǹkan láyé. Ṣe tẹ́ fẹ́ gbà Saudi ni? Ṣé emir kí emir Ìlọrin ọba ilé bá yín buwọ́lùwé ni àbí emir Kánò àbí Sultan? Ẹ̀ ń tanra yín. Báwọn bàbá wa, àwọn bàbá wa tẹ́ ní rábítà tí wọn ò mójúṣe wọn bó ṣe kí wọ́n ṣe lórí rọ́bítà wọn. Àsìkò sì gbọ́dọ̀ wà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà wa Adémọ́lá Adélékè, gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ bàbá wa Onírìṣà àti gbogbo èyí kan, ìpàdé gbọ́dọ̀ wà, ìlànà gbọ́dọ̀ wà kárí gbogbo ilẹ̀ Yorùbá. Irú tá a fẹ́ ni àfẹ́ wà sí òsì táwọn òpònú máa ń ṣe mọ́, tí ọmọ dá wà lálẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ wà ní wọ́n ń jáde, wọ́n ń bú ànábì, ẹni wọ́n ń bú ànábì, ẹ̀yin lẹ́ ń kó ànábì gbọ́rọ̀, ẹ̀yin lẹ́ ń bú ànábì, torí ẹ̀yin lẹ́ jókòó ti dẹ́ ẹ̀kẹ́ jókòó tì ẹ àní ẹ jáde.
Èmi ọmọ kọ̀ọ̀bùlí, mi ọmọ bàdí, ìmọ̀ jánábà wẹ̀, gbogbo tí ń jẹ́ tó gbé pẹ́ẹ́sì Ìsìláàmù márùn-ún dúró, tẹ́ ẹ bá ṣe wáàsí lórí rẹ̀ lọ́dún 10 ẹ̀ lè parí rẹ̀. Ẹ ní í ṣe fún wa. Gbogbo tí ọ̀wá kàn yín, tí ọ̀wá kàn lẹ́ẹ̀máa máa múra kankankankan sí. Kí lè lẹ́ẹ̀ máa múra kankan sẹ́yìn láfi wà ní Jánnà. Kí wọ́n tó bí bàbá mi, kí wọ́n tó bí bàbá bàbá mi, ilà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ti ń bẹ. Tèmi náà bá lọ tán, 100 ọdún 5, 1000 ọdún 1, 1000 ọdún 10 táyé bá ń bẹ, ẹ̀sìn ìbílẹ̀ ó tún máa bẹ náà ni. Ọlọ́run fúnlẹ̀ lọ́sọ̀nù àlùkùránì. Ẹ wàá ké kùránì tí ń débẹ̀ mọ̀ tán ra yín. Tẹ́ ẹ bá sì sọra, gbogbo tẹ́ ẹ ń ṣe ẹ fi ń fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní popularity ni. Ẹ mọ àwọn èèyàn tó ń kúrò nínú Ìsìláàmù tí wọ́n lọ ń join àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Kí lẹ rò páwọn ọmọ wa fi ń wà lọ́dọ̀ àwọn ẹ̀yọ́ ọlọ́sùn, ọmọ mùsùlùmí àtọmọ kírísítẹ́nì? Nígbà wọn bá wá bẹ̀yìn àáfàá tó ṣe pé ìbásùn lẹ fi ń lọ̀ wọ́n, tẹ́ bá lọ bẹ̀yìn pásítọ̀, ìbásùn lẹ fi ń lọ̀ wọ́n, iná fi wá wò gbọ́dá àwọn ọlọ́mọ báwọn oníṣẹ̀ṣe, àwọn tó bá jẹ́ bí àwọn àgbà àtàwọn ẹ̀yọ́ ọlọ́sùn ni wọn wàá mọ̀ pé àwọn àáfàá tó dúró déédéé àtàwọn pásítọ̀ tó dúró déédéé ń bẹ tí wọ́n ráyé sá tó pọ̀ tí wọ́n ráyé sá. Níjọ́ wo ni mo ṣe ètò náà? Ṣé lọ́sẹ̀ tó lọ náà ni weekend tó lọ ni? Síjọ́ Sunday ni tí mo ṣe Sunday ni àbí Saturday níjọ́ yìí tí mo ṣètò tí mo fi dákọ pásítọ̀ mi? Ó dà pé Awó, ìlú Awó ni wọ́n wà báyìí, ni wọ́n lórí òkè sí. Ìgbà tẹ́mi fi mọ̀ wọ́n, Ìkirè ilé ni wọ́n wà. Èmi àti pásítọ̀ àìfojú ríra rí báyìí, àìfojú ríra rí. Níjọ́ yẹn táwọn èèyàn pè mí, ṣebí mùsùlùmí lèmi, ọmọ àáfàá ni mí, ṣùgbọ́n èmi ò nídìí láti rí èèyàn. Iṣẹ́ tó o bá ṣe ni mo fẹ́ rí. Ìwà láì mo tó fi àlùkùránì ṣe ẹ̀rí, ilé pàdé pásítọ̀ yìí níta kí n dààmú, ilé pàdé ẹ̀ bá àgbègbè ara kọjá, àjọgùn mọ́tò wọ mọ́tò ní àjọgùn ọ̀kadà yìí ní dààmú. Ṣùgbọ́n láti bí ọdún 3 4 ńlẹ̀ tí mo ti ń fáwọn èèyàn nọ́mbà rẹ̀, kò sẹ́ni tó wá pè mí rí pé ah, pásítọ̀ aláìdáa ni. Àìmọye àwọn èèyàn mo sì ti gbé tó wọn wá sórí agbágbé fúnra mi, èmi ni màá yáǹkì mi. Pásítọ̀ kan bọ̀ wá bá mi, mo rí i pé mo bá pólíìsì mẹ́rin ló kó wá ìgbà yẹn, ó wá fẹ́ ṣètò mi lẹ́yìn àwọn ètò ẹ̀ tí mo ṣe mi ìgbé mi mọ̀. Ìṣe Ọlọ́run náà là ń kó sábọ̀n sòfápòrọ̀ rí ìwọ ọmọ ní mọ́mọ́ sòkígbẹ́. Ká tó sọ àwọn oníṣègùn ìbílẹ̀ míì tí ń gbé, àwọn àfáà míì tí ń gbé, pásítọ̀ eléyìí sì ní ìrírí. Ṣùgbọ́n mo rí iṣẹ́ tó ṣe. Ọmọ kan bẹ, à máa ń pè ní skene dúdú, à ń pè ní da black, ó ti wà nílà báyìí. Sunday lórúkọ rẹ̀, Christian. Àmọ́ tó mú lẹ́sẹ̀, kókósẹ̀ rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní jẹrà. Wọ́n tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, kò gbọ́. Kókósẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹrà. Tóbi gbogbo àwọn ìmọ̀ ń rùn ní tí wọ́n máa ń sun omi níbi tó bá sùn sí. Ọlọ́run wá fún pásítọ̀ tí wọ́n ń pè yìí, ó fún nímọ̀ ẹ̀sìn àti ìmọ̀ ewé àtegbò ìnípẹ́ ẹja àdàpọ̀ kábàá lè rọ́nà lọ. Èmi sì ní ẹ̀gbọ́n kan, à ń pè ní Dàmọ́lá Láníyàn, Dàrẹ́ ọlọ́mọ púpọ̀, kò sẹ́ni tí ó lóun ọ̀mọ́ ní gbogbo tí ń jẹ́ Ìbàdàn North East. Òun ló lórí àwọn Àmọ̀tẹ́kùn. Dàmọ́lá Gàsán. Ọ̀dọ̀ rẹ̀ òun sì la fi ń pè lọ́lọ́mọ púpọ̀, ó káwọn ọmọ jọ rẹpẹtẹ torí Dàrẹ́ yìí bínú. Ní tí ó mú Dàrẹ́ bínú jẹ́ ń wò ó, bẹ́ẹ̀ ń bú, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ sí, yóò mọ rẹ́rìn ni. Ó kó èèyàn jọ púpọ̀, kì í sì ná ọmọ. Ọ̀dọ̀ ìwà lọmọ ẹ̀yìn sùn pẹ̀lú bẹ́sẹ̀ yẹn ṣe ń rùn. Dàrẹ́ ò torí ẹ̀ ẹ̀yìn náà já kẹ́kọ̀ọ́ láyé. Ó wá nígbòdì pé ẹsẹ̀ yẹn wá ń rùn ju tágbà àwọn ọ̀rẹ́ rẹ̀ ń sá fún un sí gbogbo ẹ̀. Wọ́n wá lọ bá Dàrẹ́, Dàrẹ́ wá lẹ́mọ̀ fún kí lọ́kàn Dàrẹ́ òun ọ̀rọ̀ kà sí. Bá ti fún lówó lọ rògùn, yóò fún lówó kó jẹun. Wá lọ pè ìyá rẹ̀ àti bàbá rẹ̀ pé ọmọ yìí o, èyí náà rí báyìí, sẹ́ẹ̀sì tó ń ṣe ìlọ́dà tí ó gba àwọn ọ̀rẹ́ rẹ̀ lè súnmọ́, tẹ́sẹ̀ yìí ń rùn, tó bá jókòó táwọn èèyàn máa dìde fún un. Níta bá rí i pé ìyá rẹ̀ àti bàbá rẹ̀ pẹ̀lú Dàrẹ́ wọ́n bá gbé lọ àárín mọ́. Ṣé kò tó bí oṣù 4 sóṣù 6 tí ó padà dé, làbá rí Da Black o, Sunday miskene dúdú, làbá rí tó ń wọ níkà Lẹ́yìn tí ò lè wọlé kàtẹ́sẹ̀ mọ́rùn tí ṣòkòtò rẹ̀ ọmọ kàn ń lẹ̀ tí ọmọ sunmi. Èyí ò ti kúre gbé kúre ẹnìkan wá níṣòro. Èmi àti dàrẹ́ náà làwa dá sọ̀rọ̀ yẹn. Dàrẹ́ fi wá ẹsẹ̀ wá pé dàrẹ́ òun ò ní nọ́mbà wọn, wá ẹsẹ̀ wá pé ìyá Sunday làwa gba nọ́mbà yẹn lọ́wọ́ wọn. Ìjọba ìwọ́n ti sọ pé ó fọ́nì sáwọn èmi ọmọ àfáà gan kan mo ní ọmọ àfáà èmi gan tẹ́ ẹ wò Catholic Hospital àwọn bí mi sí Olúyọ̀rọ̀ Catholic Hospital táwọn fadá wa ń ṣàdúrà fáwọn ìyá wa ní word by word. Làwọn á fi gba nọ́mbà pásítọ̀ yìí. Èmi sì ní lọ́wọ́ èyí tó ṣe lójú tèmi nu. Táwọn yẹn bá wá pè mí àwọn fẹ́ kinní kan tó bá ti mọ̀ pé o lè ṣiṣẹ́ pásítọ̀ ń fún ọ bá gbéṣẹ́ àfáà lóní ẹ̀pá wa tá a máa ń jẹ́ alárèká gbogbo ẹ̀ oríṣiríṣi bó ṣe ń ṣègùn bílẹ̀ nọ́mbà rẹ̀ ń bẹ lọ́wọ́ wa, bó ṣe ṣe pásítọ̀ bó ṣe ṣe àfáà ń bẹ lọ́wọ́ wa. Débi pé pásítọ̀ ṣe kankan tó jọ mí lójú lọ́dún kan ẹni yẹn pé ẹ̀fọ́ gbà mí pásítọ̀ yìí mo ní wọ́n ṣe mùsùlùmí lèmi, wọ́n ti pa náà wá o, wọ́n ti pa náà wá ẹja lu power bank. Mo ní mùsùlùmí lèmi, èmi ẹ ṣe Kírísítẹ́nì, èmi gan ọmọ wọn wọ́n ṣe pásítọ̀ mi ṣùgbọ́n ẹni Ọlọ́run ni wọ́n tá a sì rápèjúwe dáadáa bẹ́ẹ̀ lára wọn. Mo gbọ́ pásítọ̀ yìí tán mọ̀ sí mọ̀fọ́ ni wọ́n bá ní báíbù ní kí àwọn lọ rà pé tí ẹ̀mí mọ́ ní káwọn gbà lọ́wọ́ àwọn nù. Mo ní bẹ́ẹ̀ tí pásítọ̀ wá rí, bẹ́ẹ̀ tí pásítọ̀ wá rí, bẹ́ẹ̀ tí wọ́n rí níbi tó lóòótọ́ dé. Irú àwọn pásítọ̀ bá ń bẹ, irú àwọn àáfàá bá ń bẹ, ó ń bẹ lọ́dọ̀ tiwa ní Mọ̀tàlá àlééfà wa mo dàmà bọ́ ọ bá fowó sí àlééfà wa lọ́wọ́, kọ nọ́mbà gbogbo owó rẹ lẹ̀ kó fún ẹ pé owó yìí o ẹ bá ń tọ́jú ẹ̀ ní, kódà tí bùkátà bá débẹ̀ ẹ̀ mọ́ lù bẹ́ẹ̀ ló sì bówó rẹ̀. Wọ́n sì jogún ẹ̀ lára bàbá wa tàná ni bàbá wa Mọ́tàlá karùn-ún, àlééfà wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní Mọ́tàlá kẹrin, Alhaji Tọ́írù Mọ́rákẹyọ̀ TMT. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bẹ́ẹ̀ ń bẹ tó ṣe pé ìráyé sá ń bẹ fún wọn. Tẹ́ ẹ bá dé Ìlọrin ní Pàkátà lọ́dọ̀ àfẹ́ ẹlẹ́à, ẹ bá àwọn àáfàá ń bẹ̀ tí ń ráyé sá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà nílọrin, wọ́n wà bẹ́ẹ̀ ń Wò, wọ́n wà bẹ́ẹ̀ ń Ìbàdàn, wọ́n wà bẹ́ẹ̀ káàkiri, ṣùgbọ́n kò pọ̀ torí pé lọ́dún 1958 tí bàbá tiwa Mọ́tàlá kẹta kú, bàbá wa Mọ́tàlá kẹta òun lọ́kọ́ bàbá wa ńlẹ̀ àmì, òun làáfà bàbá wa ńlẹ̀ àmì níwò, wọ́n wá kú. Bàbá wa Ìdásàlá tí wá wà ń Ìbàdàn, àwọn wà ní usage, wọ́n ti dá wọn lẹ̀, bàbá làwọn ò tí ì lọ pé wọ́n lẹ́rú Ọlọ́run kan ń bọ̀. Hospital náà wọ́n ti lọ mú làbárè bá wọn pé tó àáfàá Mọ́tàlá ti lọ, wọ́n wá gbé wọn sínú sàárè. Kọ́mọ pé ìráyé sáì àwa jogún ẹ̀ lára àwọn bàbá wa ni. Àwọn bàbá wa kan bẹ tó pé sọkùnrin wọn ò tiẹ̀ fẹ́ rójú ọkùnrin gan débi ojú omi tí wọ́n ti ju Ọlọ́run dé, wọn ò sì gba wèrè mẹ́sì. Wọ́n wá gbé bàbá sínú sàárè, wọ́n gbé pákó lé, wọ́n wá kó ewé lé, ó kú fún ọmọ bu ìpè. Bàbá wa Ìdásàlá ti wá dúró, ó fetí mọ́ sàárè lákọ̀ọ́kọ́, etí ọ̀tún ó tó gbé tí ó sì sí ọwọ́ ànáwó òkè. Ọláàfáà Mọ́tàlá Ọlọ́run sẹ̀rí rẹ̀ nínú àwọn wàlíì Ọlọ́run mẹ́fà tí ń bẹ nìbàdàn, ìkan kú ó kù márùn lọ́dún 1958. Ṣùgbọ́n Ìbàdàn ṣe tó wàlíì Ọlọ́run mẹ́fà péré ní bàbá wa Ìdásàlá sọ pé ń bẹ nìbàdàn. Tẹ́ ẹ bá dẹ̀ wá, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ tí àwọn àgbà fi ròyìn bàbá wa Mọ́tàlá yìí fún wa nígbà àlejò tólúbàdàn ká sọ fún wọn, wọn ọ̀wọ́ àwọn aṣọ alágbá àsányán ńláńláńlá. Wọ́n pàdé ń jímọ̀ kínní, Olúbàdàn àbá àṣálẹ̀ sílẹ̀ wọn ní bàbá ẹ wá wọn bàbá ní sẹ́ mo ti rí tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà ní ìfimọ́ wọrú aṣọ ìbí náà làwọn ń fẹ́ hóò lórí irọ́ yìí. Àfọ́ ra mọ́tò tán wọ́n gbé sórí social media, àwọn ẹranko ònàkì àfáà ra mọ́tò wọ́n gbé sórí social media, mọ́tò báyìí làwọn rà, níbo ló ti rí? Sówó kébi ọmọ pọ̀ táwọn èèyàn fi ń ṣàánú rẹ̀ pé àìní Ọlọ́run ní ẹja bá wá tọ́rọ́ kọ́bọ̀, lẹ́yìn náà ti ń fẹ́ lá lórí irọ́. Ẹ pàdé pẹ̀lú Ọlọ́run. Ẹ wo kí làwọn èèyàn fi ń kúrò nínú ẹ̀sìn tí wọ́n fi lọ ń jọ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ìwà yín ni. Sẹ́yìn ọmọ sọ̀rọ̀ báyìí náà ẹ̀ nílẹ́kọ̀ọ́ wá gbàkàrà ọba orin Saheed Òṣùpá ó ní wá gbàkàrà wá gba dùndú lọmọ kéékèèké fi ń mojú àwọn èèyàn.
Àwa Ọlọ́run ní ká pèpè pẹ̀lú làákàyè, pẹ̀lú wáàsí tó dáa. Ẹ̀wọ̀n ọdún tí mo ti ń sọ̀tàn bọ̀, ẹ̀rí lèmi ọmọ mú wá. Nǹkan ní máa la ẹnu lágbárí kí n máa sọ̀rọ̀.
800. So gbogbo rẹ̀ ju 200 years lọ ní ABD. Lẹ́yìn ABC tí àwọn òyìnbó ti rọ́wọ́ mú náà ti wá yọ ABD. Yorùbá ò mọ nǹkan kọ̀kọ̀ mọ nǹkan kà. Tó òun lọ́wọ́ fẹ́ sọ fún apẹ́ tàn rí, òun lọ́wọ́ fẹ́ sọ fún.
Yorùbá mọ nǹkan kọ, Yorùbá mọ nǹkan kà. Bá a sì mọ nǹkan kọ, tá a mọ nǹkan kà, kò sọ pé ká má lè sọ pé ìtàn rí. Ànábì ọmọ kọkọ̀ mọ́ kà. Ó sọ ìtàn Musa àti Fìrìhàónà, ó sọ ìtàn Yúsúfù àti àwọn ẹ̀gbọ́n rẹ̀, ó sọ ìtàn Ísá, ó sọ ti Sàkárìyáò, ó sọ ti Díkọ̀nẹ́ẹ̀nì, ó sọ ti Lùkùmánù. Kò mọ́ kọ, kò mọ́ ká, ó sì sọ. Àwọn tó sì ń bẹ́lẹ́gbẹ́ rẹ̀ tí wọ́n lè gbé bàbá tí ọmọ kọ̀ mọ́ ká ẹja àrùn lọ́wọ́, wọn bá kọ́ lẹ̀ pé kí ló ń wí, èyí tí mò ń wí ni wọ́n bá kọ́. Torí àáfàá tí ń sọ̀rọ̀ tí tó ń takora rẹ̀, tí ń bú ànábì. Ẹ̀ ń bá lára àjọ ń gọ̀ kọ̀mọ̀ pé bá bo òun ló ń bá wí. Ẹ foríjì mi. Ìmọ̀ mímọ̀ ọkọ̀ màá kà ń bẹ lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá. Mọ́sọ́lánà ẹja gúgù rẹ̀ nítorí bàbá mi ọgùdù ní gúgù. Tá bá ti wí lọ wíwọ̀, ẹ gúgù rẹ̀ ni. Ẹja lọ gúgù àwọn fọ́tò kan jáde. Ẹ wo àwọn ojú odù yìí. Òkè àpábì ní gbèsè. Àwọn odù yìí méjì péré lèmi dá mọ̀, èmi ìparọ́. Mo dá èjì ogbè mọ̀, mo sì dọ́ ọ̀yẹ̀kú mọ̀. Bóyá ní tiẹ̀ wá tiẹ̀ jókòó kí n lè dá wọn díẹ̀, bí mo tiẹ̀ dá wọn náà sí mo lè kí nígbà àwọn ọ̀lọ́lé ẹ̀kọ́ wọn. Ṣùgbọ́n àìjáde àìlajú ìwó èdè ẹ̀ soko, torí pé nínú àwọn ọba tó jẹ́ mínísítà without portfolio ni bàbá wa ọba Abímbọ́lá Olúwo ìgbà náà, Christian ni bàbá. Torí wọn mọ̀ pé bóyá ló mọ̀ pé Christian ti jọba rí níwò, Samuel Abímbọ́lá. Ó sì mú ìdàgbàsókè ó mú bá Ìwó, ó sì mú iyì àtẹ̀yẹ ó mú bá Ìwó. Àìwá kàwé mufti tó ṣe pójú kan ní fi ń ríran. Ìnìgbà tí Islam dé táwọn ọmọ àáfàá bẹ̀rẹ̀ sí ní kàwé, àwọn Christian gbà náà ní pé àwọn ará bí yìí wọ́n ti fẹ́ máa fojú méjì ríran o, ojú wọn ti jojú tiwa lọ. Ìmọ̀ kéwú odidi ẹ̀kọ́ kan ni, ìmọ̀ ìwé odidi ẹ̀kọ́ kan ni. Wọ́n wá ń fi àsìkò lẹ̀, wọ́n fi ń pa nǹkan méjì tó ṣe pé odidi ojúpọ̀nà kan ni. Torí bọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní ka ìwé nísìnyí láti ABC, tọmọ kan náà gbé láti alif, ibi tó bá lè kàwé dé ibẹ̀ náà lọ́ọ́ bá kéwú dé. Gbogbo òmò tá a sì ń kọ́ tẹ́ wọ Syria, medicine tiwọn Arabic wọ́n fi ń kọ́. Gbogbo kí wọ́n bá fẹ́ ṣe nípa science, Arabic ni. Inú ṣùgbọ́n àìwá kàwé ká tó wá súnmọ́ àwọn tó kàwé ni òní já mọ̀. Kí ló dé tí wọ́n fi recognize Ifá láyé, United Nations, UNESCO àtàwọn ọ̀jọ̀gbọ́n láyé? Because ilé ẹ̀kọ́ ni tó sì ní mọ̀ kọ mọ̀ kà. Ẹ wo gbogbo tí wọ́n kọ síbí ní ìsìn tá à ń wò yìí. Mo mọ èjì ogbè torí pé wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ ni, àti ọ̀yẹ̀kú mo ti mọ bí wọ́n ṣe ń kọ́. Gbogbo àwọn tó kù, ẹ jẹ́ wo àwọn tó kù ń bẹ̀ tí mi ò mọ̀. Ìwórí méjì ni o, òdí méjì ni o, ọ̀bàrà ni o, gbogbo wọn báwọn. Gbogbo àwọn ìrósùn, gbogbo àwọn báwọn. Ògúdá ni o, gbogbo àwọn báwọn. Ọ̀sá ni o, ọ̀sá ẹlẹ́yẹ ni o, gbogbo wọn báwọn. Ẹni tí ó lè ṣe eléyìí yóò lọ sílé ẹ̀kọ́, ọwọ́ rẹ̀ ni ó fi tẹ̀ ẹ́ sílẹ̀. Bọ́ bá sì mú èédú, bọ́ bá sì pé lára òkúta ni, ó lè fi fà á síbẹ̀. Irú ẹ̀ ṣe mọ̀ nígbà téèyàn ó tiẹ̀ wá máa sọ̀rọ̀ ká wá gbọ́ pé ọmọ wo ní sọrú eléyìí. Ó jẹ́ nǹkan tó jẹ́ dìgírẹ́sì ńlá pátápátá. Òkè òòrí nífẹ̀ẹ́ Láti ààfin bàbá mi Olúwo tilẹ̀ wo wọ́n ti ní wọ́n mú mi lọ níbi tí Ọ̀rúnmìlà ojú odù Ifá tọ́rúnmìlà tẹ̀sí bẹ́ńbẹ́ dòní. Àwọn Kírísítẹ́nì wọ́n ti gbabẹ̀, wọ́n ti sọ gbogbo ẹ̀ bí òkè. Bàbá Olúwo lé wọn pé rárá. Olúwo ò sì lé àwọn tí wọ́n ní kókó, àwọn ojúbọ rẹ̀ ń bẹ́ńbẹ́, kókó rẹ̀ ń bẹ́ńbẹ́ tí mo bá. Ìdí yìí pé tẹ́ ẹ bá ń wí kíní ẹ máa lọ wọlé. Several times lolúwo sì ti sọ pé Ọ̀rúnmìlà kọjá lọ́dọ̀ àwọn. So ẹ wá bá ń bẹjọ́ tọ̀rúnmìlà dé, ó mú wọn lọ sórí òkè pé tẹ́ ẹ bá gbàgbé tẹnu eléléyìí, ó sì gbé lẹ̀ bíi kóòdì lọ́rúnmìlà sí ó ń bẹ́ẹ̀ ń bẹ̀ níjọ́ níta fi wá ká tó rí, níta fi wá ká tó rí. Ṣùgbọ́n nígbà tíjọba ọba wa tẹ́wọ́ gbà, táwa fúnra wa náà sì polongo rẹ̀ láti ààfin kábíyèsí Olúwo ilẹ̀ Ìwó. Ẹ má wulẹ̀ tán jẹ́ o ṣe látààfin kábíyèsí olú àwọn tiẹ̀ múná dé. Ìwọ náà ló jẹ́ wọ́n múná tó ní sẹ́kọ̀ mọ́tàn jẹ́ wọ́n ti tan náà wá padà. Láti ààfin kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó ni wọ́n ti mú mi lọ. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, àwa tí à ń gbọ́ ètò iná làwa náà ń rí. Ojúṣe tiwa náà ni pé ká dá sí ní tá à ń ṣe. A nídìí ìfátà, a nídìí ìfátà. Bí a ṣe ń ṣètò yìí kò ju táwa náà lè ṣe lọ. Gbogbo náà là ń kẹ́kọ̀ọ́, là ń kọ́gbọ́n, iná ọ̀lọ́. Ṣùgbọ́n àwa náà ti mọ̀ pé owó epo ti wọ́n. Ẹ̀yìn tí mo ní kọ́ mọ́tàn jẹ́yìn jẹ́yìn náà láàfin pọ́ǹpù omi fáwọn èèyàn ládùúgbò. Ìdínà tó pé à ń yọ epo lò ní àsìkò sọ́wọ́ náà la wà yìí, torí ìjọba ti fún wa pa o, ọlọ́mọdé wọn pa wá ni. So aláwọn ìfátà kan tó ṣe pé a rí online tó pé jẹ́ẹ̀ lè charge ẹ̀, solar lè charge ẹ̀, iná ìjọba lè charge ẹ̀, tí ó sì abẹ́ 1,230 lọ́wọ́, ₦230,000, òjú tẹ́nìkan lè gbé lẹ̀ lọ. Iná ẹ̀wà á máa ṣètò lọ́wọ́, iná ọ̀lọ́ gbogbo ẹ̀ ó dúdú. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ̀ń tẹ́ bá fẹ́ pè àti bá fẹ́ bá wa dá sí, ẹ lè pè sórí +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023 +2348023687432. Iná ni òǹkẹ́rọ̀. Ẹ bá fẹ́ pè wá, ẹ bá wa dá sí ká tiẹ̀ ní ìfàtà yẹn one point kí n tiẹ̀ ní kíní ẹ̀ náà, 1.7 kV, 1.5 kV, 1.5 kV ni. Ẹ rí i pé òun àti generator I pass my labour capacity kan náà wọ́n jọ ní, ṣùgbọ́n òun èèyàn kan rọra gbé bẹ́ẹ̀ ni, yóò dẹ̀ máa charge battery tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, yóò máa charge, á máa lò fún program lọ. Lọ́ba di àná náà kọ́ ni mo rí lórí Jumia ni. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn lára àwọn alátìlẹyìn ìtàn Yorùbá, àwọn tí wọ́n kóra wọn jọ sínú ìtàn Yorùbá supporting group láti máa ṣe àtìlẹyìn fáwọn nǹkan tí a bá fẹ́. Bẹ́ẹ̀ tó júṣe gbogbo wa ni ẹ mọ̀jà dáadẹ́ nìkan. Kì í ṣe dandan kó jẹ́ owó, kò bá jẹ́ níṣẹ́. Irú nǹkan tá a sọ yìí, ìfátà yìí kò ju tẹ́nìkan lè gbélẹ̀ lọ lórí èyí ònu. Ilé ẹ̀kọ́ àwọn tó wà lórí fóònù bí ó ti dé padà. Ẹ lè bínú ni bóyá nẹ́tíwọ̀kì tún ni. Tẹ́ bá wá pé babaláwo kan wá láti Ìjẹ̀bú, Ifẹ̀, Ìkirè, Ìwó, Ìbàdàn, tẹ́ bá wá tẹ odù sílẹ̀ tó dùn ìwá ń jẹ́ Ọ̀yẹ̀kú àbí Ọ̀sá ni, yóò lè kà á. Èmi ò sì ní lè kà á nítorí wípé mi ò lọ sílé ẹ̀kọ́ rẹ̀. Tẹ́ bá wo ọdún táwọn bàbá wa fi ń kọ́ Ifá, 16 solid years ni. Tẹ́ bá dẹ̀ wo ìlànà tìwé lónìí tẹ́yìn ó fi graduate university, òun náà ń sún mọ́ 16 lèyìn ó lò láti fi kẹ́kọ̀ọ́. Lẹ́yìn bá ti wá tẹ lẹ̀, wọ́n kà á, wọ́n dẹ̀ sọ ìtàn tọ́rọ̀ mọ́ lórí náà, wọ́n dẹ̀ ti mú un. Ìmọ̀ mímọ̀ kọlù. Lẹ́yìn yẹn, àwọn òyìnbó oníwádìí àwọn ère tí a ṣe nílé Ifẹ̀ bí ère Lúwo Gbàgídà ni àtọ̀pọ̀lọpọ̀ àwọn ère míì. Ẹ jẹ́ n sáré wo àwọn tí mo bá lè rí níbí kí n sáré fi hàn wá, torí mi ìfẹ́ nígbà tí change phone ta ti ń ṣe program ó disturb mi gbà mo fẹ́ gbé nǹkan míì sílẹ̀gbẹ̀ẹ́. Nígbà bá ti yanjú èyí, ìfẹ́ kó tó ń disturb mi báyìí. Fẹ́ wo àwọn ère kan bẹ́ẹ̀. Ẹ wo irú eléyìí báyìí, irú eléyìí tá à ń wò yìí, àwọn onímọ̀ ẹ wò ó, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Màá sì wá fọ́tò yẹn.
Wọ́n wo ibi tí irun ojú wà síbi ẹyinjú, ibi tí igi imú wà, ibi tí òkè imú wà, ibi tí ètè wà, ibi ẹ̀gbẹ́ etí wà. Wọ́n wò, wọ́n ṣe measurement gbogbo ẹ̀. Wọ́n láwọn tó ṣe eléyìí, àwọn tó nímọ̀ tó lè kọ, tí wọ́n lè kọ nǹkan lẹ̀ pé báwọn ṣe fẹ́ kó àwọn ó ṣe nì. Because ẹni tí ó ṣe eléyìí gan yóò kọ́kọ́ ní irinṣẹ́ kan tí wọ́n kọ́kọ́ create fúnra wọn, ó ní wọ́n fi máa yọ ṣéèpù yìí. Tí wọn ò bá ní nǹkan kan tí wọ́n kọ́ ṣe láti fi ṣe idẹ yìí, wọn ò lè rí ṣe. Ẹ wo gbogbo nǹkan tí ká tó wá sọ tí ń bẹ lórí ẹ̀, gbogbo ẹ̀ wọ́n rí i pé ó ń ṣe rẹ́gí pẹ̀lú ara wọn ni. Wọ́n ló ń ṣe rẹ́gí pẹ̀lú ara wọn. Tí gbogbo àwọn onímọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n torí wọ́n pé tí wọ́n sọ láyé. Ìní jẹ́ pé ìmọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà ó ń bẹ. Now, ṣé ń gbà tánàbí wa Muhammadu ṣe mọ̀ọ́kọ tí ò mọ̀ọ́kà wọn, ká wá sọ pé gbogbo àwọn lárúbáwá náà ọ̀mọ̀wé kọ wọn ọ̀mọ̀wé kà. Ogun àkọ́kọ́ táwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ọjà ní Mẹ́kà, nígbà wọ́n jagun tí wọ́n àwa mùsùlùmí ṣẹ́gun, gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n mú, ànábì ní ẹ má fìyà jẹ wọ́n, wọ́n sanwó ìtanràn ká tó àlè tú wọn lẹ̀ lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n ẹni tó bá wá mọ̀wé, tó mọ̀wé torí ẹ̀ pé nú wọn kọ́ máa káwọn ọmọ tiwa, máa kọ́ wọn ní kéwú, máa kọ́ wọn bẹ́ẹ̀ pé níwèé, bẹ́ẹ̀ pé ní kéwú, kankan náà ni kìtáàbù ni. Ẹ bá ti wá kọ́ wọn, ó ti fi ra òmìnira ara rẹ̀. Ẹ bá ti kọ́ wọn, ó ti fi ra òmìnira ara rẹ̀. Mọ̀ ń wo kí ni kọ́mẹ̀ntì tẹ́ni kọ. Mi tẹ̀ rí ẹja máa gbọ́ lọ.
Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lẹ́yìn há sórí tẹ́ ẹ pè ní Ifá, Ifá mímọ́, kí ni jẹ́ Ifá mímọ́?
Ifá mímọ́ ń bẹ.
Ta ni ta ló kọ́ lẹ̀ lójú ayé Ọ̀rúnmìlà?
Àwa náà bá
Ta ló kọ́ àwọn odù Ifá yẹn, àwọn kìnìún tẹ́ ẹ máa wí wọn fọ̀ gbogbo tẹ́ gbogbo ọ̀fọ̀ tẹ́ ẹ máa wí ọ̀rọ̀ lásán. Ẹ wà ní kíní kan, ẹ gbèrè, ẹ lè fi ọ̀fọ̀ ẹ fi lè wé Kùránì. Àní ẹgbọ́n kan wọ́n bá ní ìkan bẹ́ o pé àrẹ̀mọ olú.
Kí n má ti lọ jìnnà. Alifábẹ́ẹ̀tì wa a ní, alifábẹ́ẹ̀tì wa ní, bẹ́ẹ̀ ni a ní alifábẹ́ẹ̀tì wa. Ò ń bọ̀, ẹ jẹ́ wá wo a a a a a.